Mo wá rí TikTok video kan téèyàn share tí video kí ni tí president wọ́n ń jó, mi mọ orin tó ń kọ ṣá, àmọ́ wọ́n ṣà ń jó ṣá. Mo dẹ̀ ní, ah, ó show pé ara wọn yá dáadáa, mọ̀ pé biggest concern táwọn èèyàn ní ni pé ara wọn yá.
Mm. Eh.
No, ah, wọ́n máa jó gan, wọ́n jó gan. Àti wọ́n ṣe finger wọn báyìí. Tí mo ní, ah, wow, so presidents can dance.
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yá kẹ̀tẹ́ tí kẹ̀pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ní Suad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé, èwo wá lẹ́rìn tó pọ̀ tó yẹn.
Torí bẹ́ẹ̀ ṣe rí wa tá à ń ṣàǹkó, inú mi dùn gan.
Uncle Subs. But yeah.
Ẹ wo bí mo ṣe ń fẹ́ yín.
Èmi náà fẹ́ yín, mo ń fẹ́ yín sí yín.
Oh, báwo ni Ọlámídé? Báwo ni ọ̀sẹ̀ ẹ? Báwo lóṣù ẹ? Oṣù ti parí nsìn.
Mo wà dáadáa as always. Ọ̀sẹ̀ tó nice, ọ̀sẹ̀ yẹn lọ déédéé.
Mm.
Oṣù náà lọ déédéé. Lóṣù yìí mo bẹ̀rẹ̀ láti máa, mo máa, I don't was working out. Mo máa ń ṣe exercise dáadáa tẹ́lẹ̀.
Mm-hmm.
Ṣùgbọ́n láti bí oṣù méjì mẹ́ta kan mi ò tíì máa ṣe déédéé bẹ́ẹ̀ yẹn.
Mm-hmm.
So ní ọ̀sẹ̀ tó lọ, mo bẹ̀rẹ̀ sí máa tún exercise ní déédéé. So inú mi dùn nípa ìyẹn.
Oh, well done. Ó káre, ó káre, ó káre.
Ẹ ṣé, ìwọ ńkọ́, báwo lọ̀sẹ̀ lọ, báwo dẹ̀ ni? Um, yeah, báwo lóṣù, báwo ni gbogbo nǹkan?
Báwo ni? Mo wà dáadáa o. Ọ̀sẹ̀ mi wà dáadáa actually, ó wà dáadáa. Mo ní kí ni progress, mo ní tẹ̀síwájú pẹ̀lú àwọn assignments mi.
Mm,
Mọ̀ pé lóṣù yìí deadline pọ̀ jaburata. So mo tẹ̀síwájú díẹ̀ pẹ̀lú kan nínú àwọn assignments. Ó dẹ̀ múnú mi dùn gan torí ó fún mi ní àyè láti kí ni laser focus, láti laser focus lórí kejì.
mm.
Ó fún mi láyè láti gbáradì lórí assignment kejì mi.
Àfi laser focus. Mm, mm,
So ìyẹn náà ń lọ díẹ̀ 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 ṣá. And oṣù mi in general, ó dàbí, ó nice. Mo feel pé ilé ìwé ti, ó ti kí ni take over, ó ti gba ayé mi, ó ti gba every àsìkò tó wà nínú ayé mi.
mm.
Mo dẹ̀ ti, mo ti get to the point pé mo ti kí ni mo ti ṣe o, mo ti gbà fọ́lọ́run torí mo ti mọ̀ pé
Mo ti take over. Mm.
there's a kí ni àwọn Yorùbá máa ń sọ? Kí ni àwọn Gẹ̀ẹ́sì máa ń sọ? There's a season for everything. Àsìkò wà fún gbogbo nǹkan.
Mm.
Mo dẹ̀ mọ̀ pé àsìkò ilé ìwé rèé, kò ní pẹ́ ju bí ọdún 2 náà ní ọdún kan tí fẹ́ parí, ọdún kejì kò ní pẹ́ bẹ̀rẹ̀.
Mm. Mm.
So like nǹkan tó fún mi ní motivation nìyẹn pé ah, fúngbà díẹ̀ ni o, kò ní pẹ́ tán o. Adé máa, tó bá ti tán sí, máa ní pé ah, mo rántí ìgbà tí mo so nǹkan tó jẹ́ kí n gbà fọ́lọ́run nìyẹn.
Mm.
Mo dẹ̀, oh my God, torí pé summer ti ń bọ̀ and bí Ọlámídé náà, èmi mo máa ń, kí ni mo máa ń lọ sí gym àmọ́ láti oṣù kan, láti ìgbà tí Ramadan ti parí, mo ti, mo ti struggle gan láti lọ sí gym, especially torí, torí pé ní summer àsìkò, ah, timing yẹn kò kí ń, ó máa mess me up gan, ó máa ń jẹ́ kó le láti set, láti create, it makes it, ó máa ń jẹ́ kó le láti, fún mi láti create schedule torí àsìkò ìrun àti like, so nígbà tí Ramadan parí, èmi àti àbúrò mi máa ń lọ sí gym tí a bá ti kí àsùbá tán, 4 a.m.
Mm. Mm. Summer, ṣùgbọ́n summer máa ń. Mm,
a máa lọ sí gym.
mm,
Àmọ́ ó mean pé quality oorun tí mo máa ní torí iṣẹ́ ṣì máa bẹ̀rẹ̀ ní àsìkò tí iṣẹ́ bá bẹ̀rẹ̀ kò ní dá tó.
mm, mm. Kọ́ni. Mm,
And tí ìrọ̀lẹ́ bá ti dé, mi ì fẹ́ lọ sí gym torí oorun ṣì wà ń ta and kí n máa wà nínú almost like inú box nígbà tí oorun wà ń ta.
mm,
Kò wà very, kò wà fanimorous. Ó wá mú mi realize pé ó mú mi realize pé tó bá jẹ́ winter ni o, mi fẹ́ràn láti máa lọ gym torí pé ó ti dúdú níta anyway. Àmọ́ nínú summer mi like kí n máa lọ sínú gym, so mo need láti wá alternative kíní exercise.
mm.
Mo ra, oh God, ó wà nísàlẹ̀, màá ti fi hàn yín lórí fídíò yìí. Mo ra nǹkan tó múnú mi dùn gan.
Mhm.
So I'm about to mú wá, mo ti fẹ́ bẹ̀rẹ̀ sport kan tuntun tó ń pè ní, kò sí mi mọ́ Yorùbá fún ká máa gun táyà, roller skating.
Wow. Sport bẹ́ẹ̀.
I love it. Mo fẹ́ràn yẹn, mo fẹ́ràn yẹn, mo fẹ́ràn yẹn.
So, mo ti fẹ́ kọ́ fún ọdún púpọ̀ tó kọjá, àmọ́ mi rí kí ni mi ní àsìkò àti ẹni tó máa kọ́ mi àti ibi tí mo ti máa lọ kọ́.
Mm, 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 mm,
So ọjọ́ kan mo ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀, ó wá sọ fún mi pé, ah, òun lọ ṣe roller skate ní nígbà tó ṣe bá ti parí. Mo dẹ̀ ní, "Oh my goodness gracious, nǹkan tí mo ti fẹ́ ṣe láti gbogbo ọjọ́ yìí rèé o." So ó add mi sí group tó ní lórí kíní.
mm,
So nǹkan tí mo hope pé mo máa kọ́, mo mọ̀ pé mo máa ṣubú gan, but tí n bá ti kọ́, mo feel pé bí it be a nice way to kéèyàn ṣe exercise nínú summer torí oorun máa wà níta, mo lè lọ sínú park, mo lè roller skate.
mm, mm, mm. Ah,
But until tí n bá ti kọ́, ah, Ọlọ́run ló mọ bá ṣe máa tí o, torí mi kàn lè máa jẹun, kí n máa ṣiṣẹ́, kí n máa jókòó, kí n máa move. Mi tí ń rìn ṣá, mo máa rìn fún bí wákàtí náà, ìṣẹ́jú, is it always, ṣé ìṣẹ́jú 30 ni àbí 30 ìṣẹ́jú?
mm.
Mi máa ń mix it up. Àwọn ẹ ṣá, ẹ get picture.
I think it's ìṣẹ́jú 30.
Okay, ìṣẹ́jú 30. Bí mo ti sọ story ayé mi tán fún yín. Bí oṣù mi ṣe ń lọ nìyẹn o.
Ẹ ṣé, Aunty Suad.
Ah, oh God.
To be honest, this ètò yìí ó wà fún Suad láti run, so the floor is yours.
Òótọ́ ni, òótọ́ ni.
The floor is yours, honey.
Torí every ọ̀sẹ̀ mo máa ń ní ìṣòro kan àbí méjì.
The floor is yours.
But Ọlámídé, oṣù ti parí nsìn, mo fẹ́ bi ẹ́, báwo ni inauguration yìí ṣe lọ? Báwo lẹ ṣe rí ọba tuntun yín sí? Torí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀,
Àfi ọba, èwo ni ọba?
ẹ̀ṣẹ̀ receive. Ààrẹ, what's the ààrẹ?
Ọba dúró.
Báwo lẹ ṣe rí ààrẹ yìí sí? I mean, it might as well be ọba. Kí ni difference?
Wọ́n ní sọ sí ọba, àfi ọba tuntun. Ọba, aka ààrẹ, ààrẹ tuntun. Èmi ò tí àti lè sọ, kí la máa ní?
mm, ṣo ní ìrètí?
Um, early days la ṣe wà. Ṣé mo nírètí kankan?
Okay. Mm.
Mi ò mọ̀ because I think bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí báyìí, téèyàn bá nírètí jù,
Oh yeah, that's true.
ó lè ó lè bàyàn nínú jẹ́.
Ah, mm, kí ni? Mm-hmm, mm-hmm.
Nítorí náà,
Òótọ́ ni.
ìrètí díẹ̀ náà wà pé kí nǹkan dára ju bó ṣe wà lọ, ṣùgbọ́n a ṣì wojú Ọlọ́run.
Mm-hmm.
Inauguration yẹn, kí n má parọ́, mi ò wò lórí television. Mo kàn gbọ́ àwọn nǹkan táwọn èèyàn sọ lórí social media, wọn ò fi bẹ́ẹ̀ sọ nǹkan kan náà bẹ́ẹ̀.
Mm, mm.
Main thing tí ó ti, I guess, yàtọ̀ ni pé owó epo ti lọ sókè nítorí pé wọ́n ti yọ
Ah, mo rò bóyá ọmọ ní pé owó epo ti lọ sílẹ̀.
oh, nítorí pé wọ́n ti yọ subsidy.
Mm, interesting.
So nítorí náà owó epo yẹn ó ti ah wow. Ọjọ́ tí mo ra epo ní ọjọ́ Thursday, ọjọ́ kìíní tí wọ́n ṣẹ̀ṣẹ̀, I think tí wọ́n ṣẹ̀ṣẹ̀ change owó yẹn ni, àbí Thursday ni, yes.
Mm-hmm.
Mo ṣáà ra, mo ra epo.
Mm.
Mo dẹ̀, mi ò fill up tank mi, half tank nìkan ni mo ṣe o. Ṣùgbọ́n iye tí mo ná, mo ní pé wow. Ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ yé mi pé ah pé ah kí no, not even ìjọba sí pé kí ni nǹkan ti change, like, ah ah, I don't know, but yeah, ṣá máa mi ò mi ò mọ ibi tí nǹkan lọ,
Wow. Hit ẹ pé ẹ ti ní ìjọba tuntun. Mm. Ṣé nǹkan tó wá dáa ni? Ah, okay.
mi ò mọ ibi tí nǹkan lọ, but ká ṣì máa wò, ká ṣì máa wò enterprises.
Ká ṣe máa wò ó, ká ṣe máa wò dot com.
Ìwọ ń kọ́, ṣùgbọ́n nǹkan kan nípa inauguration lọ́dọ̀ ẹ̀?
Ní ìmọ̀ mo, nǹkan tí mo rí ni pé gbogbo lórí WhatsApp, gbogbo àwọn aunties and uncles wọ́n ṣà ń post ẹ̀, wọ́n dẹ̀ ń ṣàdúrà ní à ìjọba tuntun ti wọlé o, kọ́lọ́run ṣe kíní kan. Àfáà kan tí ẹ record gbogbo àdúrà kan báyìí tó ń ṣe fún president yìí.
Mm,
Mo wá rí TikTok video kan téèyàn share tí video kíni tí president yìí wọ́n ń jó, mi mọ orin tó ń kọ ṣá, àmọ́ wọ́n ṣà ń jó ṣá. Mo dẹ̀ ní, ah, ó show pé ara wọn yá dáadáa, mi pé biggest concerns táwọn èèyàn ní ni pé ara wọn yá.
mm. Eh.
No, ah, wọ́n máa jó gan, wọ́n jó gan. Àti wọ́n ṣe finger wọn báyìí. Tí mo ní, ah, wow, so president can dance. So
Ṣé nǹkan tá a ní nìyẹn?
no, but it's a sign. So fún mi, kí ni sign? Àpẹẹrẹ pé good, pé wọ́n ní good health tó fi máa gbé country ga. Nǹkan tí mo mú nínú fídíò yẹn nìyẹn.
Okay, kò sí wàhálà.
Àmọ́ nínú irú situation yìí, a ní choice now. Àti wọ́n ti vote àbí wọ́n ti wọlé, wọ́n ti jókòó sórí kínní. A kàn máa máa wò bí nǹkan ṣe máa máa lọ náà ni.
Àti wọ́n ti jókòó, wọ́n ti jókòó sórí àtẹ.
Ẹ̀hẹ̀n, ti jókòó.
Mm. Ká ṣáà máa wò, ká ṣe máa wò. Ká tó lọ sínú ètò tòní dáadáa, a ti ṣe àwọn òwe kankan ní orí ètò tòní.
Mm.
So, a máa kọ́kọ́ ṣe, ṣé ká ṣòwe méjì
Yeah, méjì méjì dá.
ní ṣókí ká dẹ̀, yeah, jẹ́ ká sáré ṣòwe méjì, then a máa tẹ̀síwájú pẹ̀lú ètò wa fún tòní. Okay, mo lè kọ́kọ́, mo lè bẹ̀rẹ̀, don't worry, mo lè kọ́kọ́ bẹ̀rẹ̀.
Olamide bẹ̀rẹ̀, lead us.
Ìkíní tí mo ní fún ẹ ní àmójúkúrò, àmójúkúrò ní mú ẹ̀mí ìfẹ́ gùn.
Hmm?
Àmójúkúrò ní mú ìfẹ́ gùn.
Àmójúkúrò ní mú ẹ̀mí ìfẹ́ gùn.
Mm.
It's basically ìtumọ̀ ẹ̀ ni pé when you overlook things, it's the thing that overlooking things grants you long life. So basically picking your battles. If you're running after everything, then ó máa fún ẹ ní wàhálà, stress, hypertension. Àmọ́ tó bá ní àmójúkúrò, ó máa fún ẹ ní ìsinmi, will give you peace of mind.
Mm.
Bí mo ṣe máa translate ẹ̀ nìyẹn.
Ó gbà á ṣùgbọ́n
To be able to overlook. Okay.
ẹ̀mí ìfẹ́, it actually comes down to like obviously overlooking things, but like loving relationships, it comes down to just tolerating people and like able
Kí ni ẹ̀mí ìfẹ́? Oh, mi ì gbọ́ ẹ̀mí ń bẹ̀ o. Ah, okay. Mo mi ì gbọ́ ìfẹ́ ń bẹ̀.
ẹ̀mí ìfẹ́.
Sorry, ẹ̀mí. Oh, don't worry.
Oh, okay, ní mú ẹ̀mí gùn.
Okay, mo mo translated wrong. Okay.
Essentially, it just allows your relationship to be able to last long. Good relationships.
Ẹ ṣé o, ẹ jẹ́ á bi yín tiyín o.
Okay.
Tí òjò bá kọ̀ tí kò rọ̀, ìyẹn ò ní ká sọ pé kí omi òkun yá wọ ìlú.
Mm. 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 Or literally means if rain refuses to fall, that doesn't mean there should be a flood. Which I would think of as maybe even if things aren't going your way, it doesn't mean that you should resort to like you know, I don't know, dangerous or like bad, like yeah, extremes, yeah, to be able to.
Yeah, extremities, yeah. Ah, ah, ó ṣé. Yorùbá translator, oh my God, oh my God.
Really? Thank you, thank you. But yeah. Okay, ìkejì tí mo ní fún ẹ ní mo dẹ̀ actually mo like òwe yìí nítorí pé I think ó níyì. Ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà.
Wow, yeah, hit me, oh, hit me different.
Mm,
Well, literal translation, the person that has actual clothes but doesn't have people might as well be naked. So I guess when you have wealth but you don't have a good circle or community of people around you, then like you would most likely end up not making good decisions.
mm,
That's how I would translate it.
mm.
So it, I mean, having all of these things, material things, but not having a community, you might as well be alone, basically.
Pretty much. Yeah. Ẹ jẹ́ ṣalátẹ̀wọ́. Ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Okay.
Ẹ ṣé o. All right, last one.
Very good.
Àgbàlagbà hmm, àgbàlagbà tó lọ fi arúgbó ara kọ ìlù lílù, omele nírú wọn ń sánkú.
Ẹ́ ìjọba mi tún sọ.
Even me, I didn't even know if I said the other half correctly to your long.
Okay, awesome.
Omele, omele, omele ni irú wọn ń sánkú.
Yeah.
Oh, omele ni irú wọn ń sánkú. Omele is basically a translation for small, small drums.
Okay, let's check ká kọ́kọ́ fi yẹn sílẹ̀ náà.
Àgbàlagbà tó ṣe kíni tó fi ara ara tó lọ farúgbó.
Tó lọ fi arúgbó ara kọ́ ìlú kọ́ ìlú lílù,
Mhm. Okay, kọ́ ìlú nílùú. Mhm.
òmèlè nírú wọn ń sánkú.
Omele ni wọ́n sánkú. Um,
I may be reading that right and wrong, just to give a disclaimer.
mm, okay, so
I guess I could give a literal translation and then you can give me the deeper meaning.
literally, nǹkan náà fẹ́ ṣe báyìí. Ló dá fún mi ní literal translation.
An elderly person who chooses to learn to drum late in life will find himself confined to beating the smallest of drums.
Mm-hmm. Um, I guess essentially don't wait too long to follow your dreams. Oh, I don't know. It's better to start early.
Yeah, I think that's what it is because like by the time you if you wait that long, then you never get to explore the bounds of what you're trying to do because you just be limited to like scope and strength and your level of strength and like, yeah.
Mm, mm,
So nǹkan tí òwe yẹn mú. A máa ṣá ẹ látẹ̀wọ́ díẹ̀. Chú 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 chú.
interesting.
But to be fair, ṣá mi sọ Yorùbá yẹn dáadáa, so therefore
Eh, orí mi fín.
mi lè mo lè fún ẹ ní bonus question actually. Um okay.
Ẹ fẹ́ máa rí mi fín. Má fún mi ní bonus question.
What's the No, oh, what very easy.
Ó dà fún mi.
Bonus question, very easy. Ọlọ́run tó ń se ọbẹ̀ kò kúrò nídìí ààrò.
Okay, ó dà fún mi, ó fún mi. Mm.
Ààrò.
Oh, I like that one. Literally means like God that is literally God that is cooking stew or a pot of soup. It will not leave the Ìdí àrò in the olden days, like they would usually wood and they call that àrò. So it would not leave the fire essentially or the stew that's cooking. But I think it just goes down to just meaning like God brought you to life or gave you life for a reason. He would not leave you alone to just fend for yourself.
Oh, see, that's a nice note. Fẹ́ ṣalátẹ̀wọ́ pa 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 pa.
Hey, yeah, yeah.
Oh my gosh, balls.
Ah,
Ó ń pa mí lẹ́rìn.
okay. Please, please, please. Anyway, nínú oṣù yìí, a tún ní obviously nínú àwọn ètò tá a ti fún yín fún oṣù yìí, a ti sọ̀rọ̀ nípa June 12 àti ní àlejò tó wá sórí ètò wa tó wá bá wa sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan.
Mm-hmm. Mm-hmm.
Àwọn náà sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe rí ìjọba Nàìjíríà tó ti yàtọ̀ àti nǹkan tí wọ́n fẹ́ kí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Mm-hmm.
Um, a dẹ̀ tún ti sọ̀rọ̀ nípa ọ olùkọ́ wa wá kọ́ wa nípa àwọn ọ̀rọ̀ ìṣe, ọ̀rọ̀ àpólà, ọ̀rọ̀ àsopọ̀.
Mm-hmm. Mm-hmm. Ṣó mọ kí ni mo fẹ́ sọ? Ṣó mọ biggest lesson mi nínú ọ̀rọ̀ ìṣe tá a ṣe yẹn?
Kí ni, kí ni?
Biggest kí ni biggest lesson? You know, nǹkan tá a kọ́ pé tí ọ̀rọ̀ kan bá jẹ́ dò, tẹ́ bá lò ó nínú kí ni sentence ọ̀rọ̀, ó máa wá di kí ni sentence?
Mm. Ah, um, gbólóhùn, gbólóhùn, gbólóhùn.
Nínú gbólóhùn ó máa wá di rè, like ó máa the tone ẹ̀ máa raise, ó máa lọ sókè, ó máa di rè.
Mm. Mm, really.
But mi ò lè ronú àpẹẹrẹ kan. Rà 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 ní àpẹẹrẹ tán fún wa. Rà, and then mo ra bàtà.
Fa, mm, mo ra bàtà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So, yeah, so ní a kàn fẹ́ round up, I guess, oṣù yìí. Ọdún, I guess, ọdún àbí nǹkan, ẹhẹ́n, ọdún míì ta ní nínú oṣù yìí ni ọdún iléyá.
Ọdún iléyá.
So, báwo ni wọ́n ṣe máa ń lo ọdún iléyá? I guess nígbà tó wà ní kékeré yàtọ̀ sí ìgbà yìí àti kí ni báwo ló ṣe fẹ́ ṣe ní ọdún yìí?
Ah,
So, nǹkan mẹ́ta nìyẹn.
nígbà tí mo wà ní kékeré, mo pé nígbà tí mo wà ní kékeré Nàìjíríà la dàgbà sí. So nígbà tí a wà ní kékeré, a máa ra màálù, right?
Mm,
Actually depends. Generally, a máa ra màálù and then àwọn ẹbí mummy mi mostly àwọn ló máa wá, wọ́n máa wá sílé wa ní ọjọ́, what's the ọjọ́ before?
mm.
Ọjọ́ tó kẹ́yìn ọjọ́ ọdún ṣá. Ọjọ́ tó kẹ́yìn ọjọ́ ọdún ló máa wá sílé wa. Then ní ọjọ́ ọdún, òwúrọ̀ ní ọjọ́ ọdún, wọ́n máa wá pa màálù náà.
And at least a máa dúró síbi, a máa wò wọ́n.
Mm.
I mean, a máa lọ sí mọ́ṣáláṣí, a máa kírun, a máa wá dé, a máa wá wò wọ́n, wọ́n máa fi etí màlúù yẹn bojú ẹ̀ kó tó wá ṣe slaughtering.
Mm.
A máa rí bí àwọn bí ẹ̀jẹ̀ yẹn ṣe flow.
Mm.
Wọ́n dẹ̀ máa wá pín àwọn ẹran yẹn. Wọ́n pé wọ́n máa pín ti like àwọn ará, àwọn ẹbí, àwọn tó fẹ́ fún like fún sàárà, àwọn tó máa fi sóúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mm.
Wọ́n máa wá ṣe, wọ́n máa wá dín. Oh my God. Eyín mi máa ń, ó máa ń dùn mí, ó máa ń dùn mí.
Oh my God.
Tí a bá ti parí ọdún lórí, a ti fẹ́ jẹun kú. Àmọ́ mo rántí like nígbà tí à ń dàgbà yẹn díẹ̀, but àwọn ìgbà míì wà tí ó jẹ́ pé a máa wà ní school nígbà tí ọdún bá dé.
Um,
So a ní lọ sí Èkó, a máa lọ sí ọ̀dọ̀ daddy mi l'Ákúrẹ́.
mm,
A ní pa màlúù ń bẹ, a kàn máa lọ sí mọ́ṣáláṣí lọ kírun, then máa wá lọ sí àwọn ọ̀dọ̀ àwọn bóyá family friend wa lọ jẹun ńbẹ̀.
mm, mm,
And then ìgbà kan wà ní 2005 tí a lọ sí Kwara fún ọdún.
mm.
Oh, that was ó fun gan. Torí ìgbà yẹn ni ìgbà àkọ́kọ́ tá máa kọ́kọ́ lọ sí Ìgbàjà. So wọ́n wá mú wa lọ sí àwọn, so a délé sí ọ̀dọ̀ daddy wa.
Mm.
But then wọ́n mú wa lọ sí àwọn like ẹbí ta ní ní ara nínú, I guess nínú town yẹn. So then bá ṣe ń délé èèyàn, because most of them Mùsùlùmí ni wọ́n, so bá ṣe ń délé wọn báyìí wọ́n máa fún wa lẹ́ran.
Mm.
Like ìgbà tí ọjọ́ kejì ọdún dé, mi ò lè jẹun mọ́. Ó ti sú mi.
Wàá ti jẹran táyà.
Ah! Ó ti sú mi gan, mi ní mi ì jẹun mọ́.
Mm. Wàá ti jẹran táyà.
But ìjọ, oh my God, mo rántí nǹkan tí mo kọ́ nígbà tí mo lọ sílé ní 2005. How old was I?
Mm,
Mo mọ 10, mo ti fẹ́ pé 10 nígbà tí ọdún ọdún wa ń bá yẹn.
mm.
Mo dẹ̀ rántí pé àǹtí mi wọ́n ní what's beard in Yorùbá? Irùngbọ̀n. Wọ́n ní irùngbọ̀n díẹ̀, like bí two, bí strand méjì, right? And mo sì kéré ńgbà yẹn. So mo wá sọ fún wọn pé ẹ mọ̀ pé wọ́n ti sọ fún mi pé ẹni tó bá ní irùngbọ̀n, wọ́n máa ń burú gan. And then wọ́n wá sọ fún mi pé rárá o, kò ń ṣe bẹ́ẹ̀ pé ẹni tó bá ní irùngbọ̀n, ẹni ajé ni wọ́n o, pé wọ́n máa ń mú ajé wá fún èèyàn. So ìgbà tí PCOS mú mi, tí mi dàgbà, tí mi wá ní irùngbọ̀n tèmi náà, mo wá fi ajé console ara mi pé Swad, má worry o, ajé ẹ̀ ń bọ̀ o.
Okay.
So mo nǹkan tí mo rántí láti ọdún nìyẹn. Nísìnyí tí a wà ní nílùú òyìnbó, báwo la ṣe máa ń ṣọdún?
Mm,
Nígbà míì àwọn family máa wá sílé wa. Nígbà míì a máa lọ sí mọ́ṣáláṣí, a máa jẹun ńbẹ̀, a máa wá wálé.
mm,
It literally, it depends on ibi tí mo wà.
mm,
Ní ọdún yìí, ah, Ọlọ́run, mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo máa ṣe.
mm,
Mo ti mọ̀ pé ọjọ́ Wednesday àbí Thursday ló máa bọ́ sí first and foremost.
mm, mm,
And tó bá ti jẹ́ weekday bẹ́ẹ̀ yẹn, ó máa ń le láti ṣọdún.
mm.
Torí ọjọ́ kejì mo máa lọ síbi iṣẹ́ padà. So like it's just a bit sad.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But bóyá a máa se oúnjẹ, Ọlọ́run ló mọ̀, mi tiẹ̀ mọ̀, mi tiẹ̀ tí ronú débẹ̀ yẹn.
Mm,
But
mm.
wow, ó ti dé tán, ó ti dé tán.
Wow. Wow.
A máa sọ, mo mọ̀ pé mo máa wọṣọ tó nice ṣá, so inú mi dùn pé aṣọ mi ti wà in progress of being made.
Mm,
Nǹkan tí mi look forward sí ni.
mm,
I think the other thing, nǹkan tí ó tiẹ̀ jẹ́ kí n ronú nípa ẹ̀ jù ni pé ní weekend ọ̀sẹ̀ yẹn tó ń bọ̀, mo wà ní uni, mo wà ní Oxford.
mm,
So kò ní sí àsìkò láti jayé púpọ̀ torí ọdún máa dé báyìí, a dẹ̀ máa kó orí wa sínú ìwé.
mm, mm.
But yeah, báyé ṣe rí nìyẹn.
Àkórí, ẹ máa kórè, ẹ máa kórè yín sínú ìwé.
Sínú ìwé, literally, ìwé. Àmọ́,
Okay.
But Ọlámídé, ìwọ ńkọ́, báwo ni ẹ ṣé o?
Ẹ kú iṣẹ́ o.
Báwo ni ọdún ẹ nígbà tó wà kékeré? Ọdún iléyá o, and báwo lo ṣe máa ṣe ọdún iléyá ní ọdún yìí?
Ah, mm. So nígbà tí mo wà ní kékeré, I guess ó fẹ́ẹ̀ jọ mọ́ bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe. Nígbà yẹn wọ́n ń gbé ní Ìbàdàn, so a máa ń ra màálù àbí kí ló ń pè é? A máa ń ràgbò. A máa gbé lọ sí a máa ń ṣọdún ní Kwara, Kwara la ti máa ń ṣọdún. So nígbà yẹn àwọn òbí bàbá mi wọ́n ń gbé ní Ìlọrin.
Wow.
So Ìlọrin la máa ń lọ ní gbogbo ìgbà láti lọ ṣe ọdún.
Mm-hmm.
Um, gbogbo àwọn àbúrò bàbá mi á wá pẹ̀lú àwọn ọmọ wọn.
Mm.
Gbogbo wa la máa wà nílé. Yeah, same thing. A bá gbéra dé ọjọ́ kejì, àwọn àbúrò àwọn àbúrò dá, bàbá mi ọkùnrin, àwọn ló máa pẹran.
Oh, cute. Mm, mm,
Gbogbo wa náà máa wà ńbẹ̀. Bó bá ṣe ń dín la ṣe ń jẹ.
Mhm.
Yeah, gbogbo wa máa lọ kírun, a máa padà dé. Nígbà yẹn a ní àwọn ará àdúgbò kan tó ń gbé níwájú ilé wa tí wọn kì í jẹ́ Mùsùlùmí. So for sure, tá a bá ti, a máa ń fún gbogbo èèyàn ṣá ní ẹran náà, but a máa ń fún wọn for sure, a máa ń fún wọn ní oúnjẹ for sure.
Mhm. Oúnjẹ. Mhm. Ṣé máa ń wà ńkó oúnjẹ yẹn?
Ṣé wọ́n wà ń kó? Mi ò rántí pé a máa ń wà ńkó bọ̀, bóyá a máa ń wà ńkó, mi ò rò bẹ́ẹ̀. Àwa ṣá mi ò, I don't know.
Mm.
I don't know. Bóyá my mother was not very a big fan of àǹkóò, but mi ò rò a máa ń wà ńkó bẹ́ẹ̀ náà. Tí a bá parí, a máa lọ kí àwọn, bóyá àwọn ọ̀rẹ́ bàbá mi àbí àwọn cousins wọn ní Ìlọrin.
Mm. Oh my God! Mo gbàgbé important nípa ọdún.
So same, or àwọn cousin. Wait.
Owó ọdún. Oh.
Owó ọdún, that's it. Owó ọdún, I don't forget that one. Gbogbo owó ọdún tá a bá fún wa, ibì kan wà tá a ti lọ máa ra sweet.
Ah.
Sweet náà la máa fi ń jẹ.
Mhm, mhm, mhm.
A máa lọ ra sweet, a máa lọ ra zobo, a máa lọ ra ojú sweet àti zobo náà lọ ṣe a máa keep ẹ̀.
Oh God. New notes. Oh my gosh.
New nuts. But yeah, gbogbo ibi tá a bá lọ náà, a bá gbowó ọdún yìí o.
Mhm.
You know, you're very excited. A máa jẹun. That was pretty much it actually when we, yeah, nígbà tá à ń dàgbà, ìbá ṣe máa ń ṣọdún nìyẹn. But fún ọdún yìí, actually, I guess same thing ṣì ní ná.
Mhm.
Ọdún yìí à ń lọ sí Kwara fún ọdún.
Oh, that's nice.
À ń lọ sí Kwara fún ọdún. Ṣùgbọ́n nísìnyí àwọn òbí bàbá mi wọ́n ń gbé ní ìlú wa gangan ní Òkè Onígbín. So Òkè Onígbín láti máa ṣe ọdún.
Mm, mm. Mo ní ìbéèrè kan fún ẹ, Ọlámídé.
Mhm.
Tó bó ṣe jẹ́ pé o ti dàgbà ń sìn, ṣé o máa mú owó dání tó máa fún àwọn ọmọ kékeré tó máa máa sáré tẹ̀lé ẹ nílé? Torí àgbàlagbà ni ẹ ò kí ń ṣe ọmọ tó máa máa gbowó ọdún mọ́.
Téèyàn bá tí lọ sílé ọkọ, ọmọdé ṣì ni. So, torí fẹ́ mi ò mi ò máa gbowó, hello, máa gbowó.
So on that note, wọ́n máa gbowó.
Ṣùgbọ́n bó ṣe sọ nísìnyí, ó yẹ kí n mówó dání kí n bá lè fún àwọn ọmọ kéékèèké tó bá wà nílé. Mo rí nǹkan lórí Instagram lọ́jọ́ kan sẹ́yìn téèyàn kan kọ pé, "Ah, ẹ rántí ìgbà tá a wà ní kékeré tí àwọn uncle and aunty máa ń wá sílé wa tó máa ń fún wa lówó, àti àwọn bóyá uncle and aunty tó bá wá tí wọ́n bá fún yín lówó ní pé, ah, uncle yẹn máa stingy, wọ́n lè jẹun lé wa, wọ́n lè fún wa ní nǹkan kan."
Mhm. O ò lè jẹ́ ẹni tó wá stingy.
Wọ́n lè fún wa ní nǹkan kan, wọ́n lè lọ. Àwọn dẹ̀ rèé báyìí, a ti ń dàgbà. Ṣáwọn fún àwọn ọmọ kéékèèké lówó. Lẹ́ni wá ní pé, ah, ẹ jẹ́ ká ṣe dáadáa.
Tẹ̀ má di ẹni tó wà stingy.
Ẹ jẹ́ ká máa fún àwọn kéékèèké lówó. Ṣùgbọ́n mi ò, ẹ mọ̀ pé àwọn èèyàn ò kì í sábà mú cash dání bẹ́yẹn náà. So nítorí náà,
Òótọ́ ni, òótọ́ ni. Bóyá kó lọ ra POS tiẹ̀ náà.
POS kọ́, POS.
Kó connect ẹ sí account ẹ so that wọ́n máa lè tap.
Àfi tap tap. But yeah, ṣá.
Oh my God.
But yeah, bá ṣe máa ń ṣọdún nìyẹn, bá ṣe máa ń ṣọdún nìyẹn. So, yeah. Um,
Mm, that's so nice.
cool.
Wow.
And one.
Kí ni kí ni favourite thing ẹ ní fún ọdún?
Mm-hmm.
Kí ló fẹ́ràn jù nípa ọdún?
I guess one. Ẹbí. I guess ẹbí àtàrà. Nítorí pé ẹ mọ̀ pé àwọn èèyàn téèyàn kì í sábà rí.
Mhm. Mm.
Ọjọ́ yẹn gbogbo wa mọ̀ pé okay, ah, ọdún iléyá gbogbo èèyàn ń bọ̀ sílé. So nítorí náà, I guess mo fẹ́ràn yẹn nípa ẹ̀.
Mm. Mhm. Mhm.
Mi ò dẹ̀ tíì rí àwọn òbí bàbá mi fún ìgbà díẹ̀ báyìí, bóyá lọ́dún kan àbí ọdún 2.
Oh. Oh wow.
So, you know, á dáa láti rí wọn.
Mhm. Mhm.
So yeah, ẹbí for sure. Ẹran, I don't know, bóyá family wa ni or, but a kì í sábà jẹ ẹran bẹ́yẹn. Like, a máa ń sábà jẹ bóyá ká jẹ, ẹja àbí nǹkan, but a kì í sábà jẹ ẹran, mi ò mọ̀ tá a kì í sábà jẹ ẹran.
Mm. I feel like èmi gan, but nígbà ọdún for some reason ẹran máa ń wù mí jẹ.
Nígbà so nígbà ọdún nìkan la máa ń jẹ like ẹran bẹ́yẹn.
So I think nítorí pé àti jẹ ní ọ̀ nítorí pé mi ò tí jẹ fúngbà díẹ̀, inú mi máa ń dùn láti jẹ ẹran.
Jẹran.
And I don't know bóyá bó ṣe ń dín ní ẹran yẹn ṣáà máa ń dùn.
Ẹ mọ̀ pé
So
wọnú inú ẹ̀, ẹ̀hẹ́n, exactly. Mo fẹ́ béèrè pé kí ni favourite, kí ni what's part?
ó máa ń dùn.
Kí ni ara ẹran tó fẹ́ràn jù?
Ẹran gangan ni mo fẹ́ràn. I don't know. Ẹni tó bá lẹ́ran mi ò like tí pọ̀nmọ́ bá wà.
No, like God, ẹ mọ̀ pé àwọn èèyàn they don't like be like ṣàkì,
Mi ò
ẹ̀dọ̀, ọkàn, kidney.
mi ò fẹ́ gbogbo àwọn ẹ̀. Ọkàn òṣìwọ́ mi ò fẹ́ gbogbo àwọn yẹn.
Oh, okay.
Wọ́n ṣà fún mi lẹ́ran.
My favorite is the is ọkàn ni favorite part mi.
Lọ́wọ́ ẹran ni mo fẹ́.
The heart, ó tastes so nice.
Ah, ah, mm, mm.
Àti kidney. Mm,
Kid, I don't know. Kò mo lè jẹ, I don't know.
kò wọ́n jẹ.
Mo lè jẹun, but it's not, yeah, it's not my favorite. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní normal ẹran. Ẹ fún mi ní normal ẹran.
Ọlọ́run ní normal ẹran.
Tó bá wà lè normal ẹran ni mo fẹ́.
Oh my God.
But yeah.
Ah, you know, nǹkan tí mo miss jù, well, nǹkan tí mo miss jù ni iyán tó bá gún pẹ̀lú ẹ̀fọ́, ẹ̀fọ́ ẹlẹ́mìí méje tó ní gbogbo nǹkan tó wà necessary.
Ìwọ ńkọ́, kí ni fẹ́? Okay, yeah. Mm-hmm. Mm, pẹ̀lẹ́fọ̀ọ́, yeah, yes. Ó mọ̀ pé oúnjẹ wa nìyẹn ní oúnjẹ wa nìyẹn ní Kwara. Iyán àtẹ̀fọ́. So,
Mo ń dream, mo ń ronú pa ẹ̀. But nǹkan tí mo fẹ́ràn jù nípa ọdún náà ni ẹbí, torí pé gbogbo èèyàn máa dára papọ̀. Àwọn èèyàn tá tí rí láti gbogbo ọjọ́ yìí, a máa rí wọn jọ́ náà. So nǹkan tí mo fẹ́ràn jù nípa ọdún nìyẹn. Torí àtúmọ̀ ìgbà tí a máa tún rí wa wá. Again, ó lè jẹ́ ọdún tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀. So,
Yeah, 100%. So nítorí náà, ìgbà tá a bá ní ọ̀ àsìkò tá a bá ní papọ̀, ká lò ó dáadáa. Ká dẹ̀, yeah, ká bára wa yọ̀.
bẹ́ẹ̀ ni o. Mhm. Ẹ sọ fún wa.
Okay. Oh yeah, yeah. So
I was gonna say, ẹ sọ fún wa ní comment nǹkan tí ẹ fẹ́ràn jù, nǹkan tí ẹ máa ń look forward to ní ọdún, nígbà ọdún.
100%, 100%. Okay. Okay. Kí a tó parí ètò tòní, a fẹ́ kọrin ní orin mi.
Ah, mo ti gbàgbé pé Ọlámídé máa kọrin fún wa lẹ́nu.
A fẹ́ kọrin lórí mi at this point. Ó yẹ kí n gan lọ. Kí n lọ ṣí album, kí n wọ studio, kí n máa record left right báyìí, kí èmi náà kí n máa powó because gbogbo ohun mi tí mò ń fún yín for free, tí mò ń fún yín for free lórí ọ̀rẹ́ méjì yìí.
Ó yẹ kó wọ studio. Exactly. Gbogbo orin tó nǹkan wà, as in, as in. But then think about it, àwa ní training ground yín. So, tẹ́ bá ti kọrin fún wa púpọ̀ púpọ̀, ohùn yín máa dá sí, dá sí, dá sí.
Training.
So, tẹ́ bá ti wọ studio báyìí, ẹ ti máa wà ever ready.
Ah, aha, aha. Gbogbo ẹ̀. Anyway, ṣá. Fún tòní, orin yìí wà nípa Nàìjíríà. Ah, yóò wà ní gbogbo ìlú tẹ̀lé yìí.
Ah, wọ́n fún wa ní celebration, excitement.
Just to make sure pé Ọlọ́run ṣáà jẹ́ kí n gba gbogbo lyrics ẹ̀. One go. But
Mo ti mọ signature yín mà. Oh my God.
let us go. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé. So ẹ jẹ́ ká gbé papọ̀ gbé kémi gbé. But yeah,
Oh, Ọlámídé máa pa mí. Oh, God.
ẹ jẹ́ ká wá gbé Nàìjíríà díẹ̀ díẹ̀. Ọlọ́run á fún wa ṣe títí a fi máa débi gíga.
Mhm, Àmín o.
But yeah, oh wow, that was àti máa kọrin àti máa kọrin is stressful.
Wow, a very fun episode.
Mo ní láti lọ rest voice mi báyìí. Mo ní láti lọ rest ohùn mi.
Oh God.
But yeah, ṣùṣù ṣá àmì àmì àmì.
Oh, for sure.
Ṣá lọ́rọ̀ tuntun ká fẹ́ sọ fún wọn. Actually, mo ti rò kan ìmọ̀ ká fi mọ̀ ṣọ̀kan.
Ìmọ̀, yeah, ìmọ̀.
Ìmọ̀, kí ni ìmọ̀ túmọ̀ sí?
I think it's mind, like one mind.
More like
Because I was thinking ìmọ̀ as in knowledge, but it's not ìmọ̀, not that.
Ìmọ̀ can also mean like advice, right? Or like, yeah, I guess knowledge.
Yeah, like tọ́nà, yeah, pointing at someone in the right direction.
Mm,
Kẹ́ tọ́nà ìmọ́lẹ̀ fún yàn.
mm, maybe more like give someone, I don't know, guidance.
I would say mind. Ká fi mọ̀ ṣọ̀kan, come to it with one mind, like together, basically.
Eh, mm, But ìmọ̀ ṣá ni ọ̀rọ̀ fún ọ̀sẹ̀ yìí. Gbé, actually, jẹ́ ká sọ gbé. Gbé means to carry, so o lè ní pé ah, Yeah, ọ̀rọ̀ ìṣe ni, ọ̀rọ̀ ìṣe ni gbé.
It's a verb. Ọ̀rọ̀ ìṣe.
But yeah, gbé kémi gbé, carry it and let me kémi náà gbé, carry it and let me also carry it.
Kí you know, yeah.
Yeah. But yeah, ẹ ṣé púpọ̀ tí ẹ gbọ́ wa lónìí.
Ẹ ṣé o.
Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí.
Ìpàdé wa bí oyin tó dùn tó dùn tó dùn tó dùn.
Ìpàdé wa bí oyin. Tẹ́tùn, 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 tẹ́tùn.
Láyọ̀.
Láyọ̀ o, ó dàbọ̀. Mwah.